Lọ́pọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run bá àwọn ènìyàn kan dá májẹ̀mú. Ó kọ́kọ́ bá àwọn baba wọn dá májẹ̀mú, ó tún wá bá àtìrandíran wọn dá májẹ̀mú. Nígbà náà lọ́hùn, májẹ̀mú jẹ́ ohun tí kò gbọ́dọ̀ yẹ̀. Wọn kò gbọ́dọ̀ gba dídẹ̀jà májẹ̀mú láàyè rárá. Nítorí èyí, àwọn ènìyàn yìí lè ṣe ohunkóhun láti mú ìlérí wọn ṣẹ. Ìṣẹ̀lẹ̀ kan tilẹ̀ wà tí Ọlọ́run fi ẹranko kan dá májẹ̀mú pẹ̀lú Ábúráhámù. Ọlọ́run kùn Ábúráhámù lóorun, ó sì la ẹranko náà kọjá. Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ ààyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì, Ọ̀mọ̀wé WF Kúmúyì jẹ́ ajíhìnrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù ìhìnrere Kristi. Ọlọ́run fẹ́ fi hàn Ábúráhámù wípé òun fúnra òun yóò mú ìlérí àti ìran náà ṣẹ kí Ábúráhámù sinmi ọkàn rẹ̀. Ẹ jẹ́ ká tẹ́tí sí Olùṣọ́àgùntàn Kúmúyì báyìí.
Númérì orí 21 ẹsẹ̀ 4. Bó o bá ní Bíbélì níbẹ̀ yẹn, mọ́ bìkítà, wọ́n sọ ìtàn náà fún yín. Ó sọ ní ẹsẹ̀ 4, wọ́n sì rìn láti òkè Hórì lọ ní ọ̀nà Òkun Pupa láti yí ilẹ̀ Édómù ká. Ó ní sùúrù tán àwọn èèyàn náà púpọ̀ púpọ̀ nítorí ọ̀nà náà. Ó sọ pé bí a ṣe ń lọ lójú ọ̀nà, ìdálágara sùúrù tán wọn. Sùúrù mọ́ tán, ìdálágara mọ́ wá sọ́nà ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n ohun tó bá ṣe nítorí pé o ní ìdálágara yìí, ohun tó sọ nítorí ìdálágara yìí, bó o ṣe hùwà nítorí ìdálágara yìí. Ẹ mọ̀, àwọn èèyàn kan mìíràn wà tó jẹ́ wípé wọ́n ó tiẹ̀ rékọjá bíi pé kí wọ́n lọ gba ẹ̀mí ara wọn, tí wọ́n kápára wọn nítorí pé wọ́n ní ìdálágara. Ohun tó o bá ṣe ní àkókò ìdálágara yìí, òun ni yóò sọ bóyá wà wà lọ́wọ́ ọ̀tún tàbí ní ọwọ́ òsì. Ó wí pé àwọn èèyàn yìí wọ́n sì sọ̀rọ̀, wọ́n sì bá Ọlọ́run àti Mósè sọ̀rọ̀. Kí lè rè yìí? Báwo ni gbogbo èèyàn wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lòdì sọ́lọ́run? Gbogbo èèyàn inú wọn ń dùn nígbà tí wọ́n kúrò nílẹ̀ Íjíbítì. Ẹrú ni wọ́n tẹ́lẹ̀ ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún níbẹ̀. Báyìí nísinsìnyí wọ́n tiẹ̀ kọ orin nígbà tí wọ́n jáde, ṣùgbọ́n báyìí a jẹ́ ẹ̀dá tí wọ́n tètè ń gbàgbé. Ní tó lọ́n ṣe fún mi lánàá, ní tó ṣe fún mi lọ́sẹ̀ tó kọjá, ní tó ṣe fún mi nísinsìnyí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ lónìí á jẹ́ kí wọ́n gbàgbé ti tẹ̀lẹ̀. Báyìí wọ́n ti gbàgbé ohun gbogbo. Ìwọ máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, mọ̀ jẹ́ ẹni tí ń gbàgbé. Ó fún ọ ní ìlera, ó fún ọ ní tó mú ọ dúró, ó pa ẹ́ mọ́. Àní títí débi pé abíọ́sáyé yìí gan ò yẹ fún un. Ọlọ́run pa ẹ́ mọ́ títí ìsinsìnyí. Ó sì wo ohun gbogbo tó ti ṣe, àti wá gbàgbé. Báyìí wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Èéṣe tí ẹ̀yin fi mú wa gòkè láti Egypt jáde wá láti kú ní aginjù? Gbogbo ẹ̀ ní ó sá ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ìwọ ti ṣẹ̀, ó sì ti kùnà ògo Ọlọ́run. Kí ni àbáyọrí eléyìí? Wo ẹsẹ̀ 6. Olúwa sì rán ejò amúbí iná sí àwọn èèyàn náà. Kí lè rè díẹ̀? Nítorí òfin fífúrúgbìn àti kíkórè wà. Nítorí àbáyọrí àbájáde ń bẹ fún gbogbo ìdájọ́ wà fún gbogbo ìwà ẹ̀ṣẹ̀ téèyàn bá hù. Ǹjẹ́ o mọ̀? Ejò amúbíná yìí wà níbẹ̀ nínú aginjù tẹ́lẹ̀ síwájú àkókò yìí. Ṣùgbọ́n nítorí pé wọ́n ń rìn ní ọ̀nà Olúwa, ejò amúbíná ò fọwọ́ kàn wọ́n, kò bù wọ́n sán. Ṣùgbọ́n ní kété tí wọ́n kúrò lábẹ́ ààbò Ọlọ́run, nígbà náà àwọn ejò yìí wọ́n wá jáde, wọ́n bù wọ́n sán. Wọ́n sì bẹ̀rẹ̀ sí bu àwọn èèyàn náà sán. Ọ̀pọ̀lọpọ̀ nínú Ísírẹ́lì sì kú. Àánú ó tọ̀ ìwọ wá o, ìdáríjì yóò tọ̀ ẹ́ wá, ìwòsàn pátápátá yóò jẹ́ tìrẹ ní orúkọ Jésù. Ṣùgbọ́n mọ̀, a gbọ́dọ̀ mọ̀ ohun tó fa gbogbo ohun ibi yìí wá sí orí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú Ísírẹ́lì sì kú.
O ò ní kú nínú ẹ̀ṣẹ̀ rẹ.
Àwọn ọmọ Ísírẹ́lì ti rí agbára Ọlọ́run nígbà tí wọ́n jáde ní ilẹ̀ Íjíbítì dé ilẹ̀ ìlérí, wọ́n sì gbàgbé. A gbọ́dọ̀ rántí. Àkọ́kọ́, gbogbo ìlérí Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ ni àti àmín. Jésù ni àkójá gbogbo ìlérí, ó jẹ́ ìmúṣẹ ìlérí. Ìjákulẹ̀ máa ń wà tí a bá gbàgbé ìlérí. Ìkejì, ọkàn tí ó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi yóò ní ọkàn tí ó jogún ìṣẹ́gun. Ìkẹta, Sátánì máa ń fẹ́ láti já onígbàgbọ́ lólè kí ó lè jí ìlérí rẹ̀. Ó gbọ́dọ̀ ṣe gírí kí o lòdì sí ọ̀tá ọkàn rẹ. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò padà wá báyìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àdúrà tí yóò yanjú gbogbo àìní rẹ.
Olúwa, ẹ ṣeun, ẹ ṣeun. Máa gba agbára láti gbé ìgbé ayé ọ̀tun. Olúwa yóò sì fi fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, a tọ̀ yín wá, a sì gbàgbọ́. A gba àwọn ìlérí tẹ́ ti fún wa gbọ́ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. À ń béèrè, Olúwa, pé gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìdálẹ́bi kúrò, ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò, ẹ sì fún wọn ní agbára fún ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ibi àtẹ̀yìnwá lórúkọ Jésù. Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa, a mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmì tí ó dára. Wàá na ọwọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. O Jésù Kristi, olùgbàlà, olùwòsàn, olùràpadà, olùdáǹdè. Olúwa, mo gbàdúrà gbogbo olúkúlùkù nísinsìnyí, ẹ jẹ́ kí wọ́n gba ìmúláradá wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ láti òkè wá fún olúkúlùkù báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́ là, kó sì ríran báyìí. Ọkùnrin tó yarọ dìde, kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ti fi nǹkan kan di ẹsẹ̀ wọn bí irin tàbí igi, kí ọwọ́ Ọlọ́run kó kàn yín nísinsìnyí. Bẹ̀rẹ̀ sí rìn dáradára, kó dúró ṣánṣán, kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Odi àti adití, ẹ gba iṣẹ́ ìyanu ìgbọ́ràn àti ìsọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà oríṣiríṣi iṣẹ́ ìyanu tí àwọn èèyàn yín bá nílò, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu kó wà ní ibi gbogbo níhìn yìí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o. Eyan.
Jogobo. Hallelujah. Hallelujah. Let's applaud the Lord. Woo! Hallelujah.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. À ń fẹ́ láti mọ̀ ọ́ sí. Kàn sí wa ní orí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect tàbí lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ tí a mọ̀ sí Facebook àti YouTube. Tí o bá ti fìfẹ́ hàn sí ègé ìtàn tòní, jọ̀wọ́ ṣe alábàápín rẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Nífẹ̀ẹ́ sí i, ìwọ náà yóò mú ayọ̀ àti òmìnira wọ inú ilé wọn. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tún ń bọ̀ lọ́nà o. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa. À ń retí rẹ fún ìbùkún àrà ọ̀tọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. A dúpẹ́ púpọ̀.